Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n níta ni ká máa gbéga ní gbogbo ìgbà. Lọ́dọ̀ tèmi bí èmi sọ pé Ọlọ́run ọba lèmi ò mọ̀ gbéga, ó sì dá mi lójú pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé, Ọlọ́run ọba náà lẹ́yìn náà ń gbéga, nítorí pé a ò ní ohun mìíràn, a sì lẹ́lòmíràn tí a lè ké sí bí kì í ṣe òun náà, tó lóun ló dá wa, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá. Eléyìí ni Adéjọkẹ́ fi kí yé káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Àdúpẹ́ bó tún jẹ́ kí ojú kó tún rojú, kóhùn kó tún gbóhùn. Òní ọjọ́ àánú, àánú Ọlọ́run kò ní fẹnikẹ́ni sílẹ̀. Àánú Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa. Àánú yóò wá wa rí nílà oòrùn, láti ìlà oòrùn ni, láti wọ̀ oòrùn ni, láti gúúsù ni àti láríwá. Àánú Ọlọ́run ọba yóò wá wa rí. Ẹni tó yẹ kó ṣe wá láàánú, bóyá kó fa kó sọ wá pọ̀ méèyàn kan ni, àbí kó fowó ṣe wá láàánú, àbí kó pè wá fún nǹkan kan pé ó yẹ wá yẹ, ó sì yẹ pé yóò gbé ọwọ́ wa sókè, Ọlọ́ọ̀bẹ Elédùmarè adarí ẹ̀ sí ọ̀dọ̀ gbogbo wa. Eléyìí mo fi sọ pé lórí ètò Ká Sálàyé, ẹ má gbàgbé gbogbo ìpolówó ọjà yín, ẹ gbé wá ní wìtìwìtì, nítorí ọmọ alájẹ ni wá, ọmọ alájẹ sì lẹ́yìn náà. Ìdí pàtàkì lára ìdí tí a fi wá sílé ayé òun náà ni pé ká ṣòwò, ká jèrè, nítorí pé Ọlọ́run ọba, lẹ́yìn tá a bá sin Ọlọ́run tán, tá a sì gbóríyìn fún un, tá a máa jẹ, tá a máa mu, ó yẹ ká fọwọ́ wa ká fi ṣiṣẹ́. Aláṣẹ tá à ń ṣe òun náà ni pé ká polongo fáwọn èèyàn pé nǹkan báyìí ni mò ń ṣe o, káwọn sì wá bá wa rà. Tèmi lèmi sọ nǹkan tèmi ṣe, ó ní mò ń sọ fún yín. Wọ́n tẹ̀yìn náà ń ṣe, ẹgbẹ́ wa, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ, kájọ kọ́mọlùbọ́, kájọ dòwò pọ̀, kájọ jọ gbogbo àgbogbo wa jẹ. Lẹ́ẹ̀kan sí, mo kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Mo ní ọ̀dẹ òdò bí a kú bójú ọjọ́ ṣe rí, a kú bí ìlú dẹ̀ ṣe rí, bí gbòòrò ṣe rí. Dídùn dídùn báyìí náà ni ọsàn máa so. Mo fi eléyìí kí gbogbo àwọn èèyàn wa tó yẹ pé wọ́n aṣọdún nínú oṣù kẹjọ yìí, ẹ̀yin àwọn oníṣẹ̀ṣe, àkìyè pé ẹ kú palẹ̀mọ́, ẹ kú gbáradì. Bóyá tó tiẹ̀ fani tó yẹ pé òjò fi dáwọ́ dúró díẹ̀, a lè sọ o, bóyá Ọlọ́run ló sì mọ̀ọ́mọ̀ wípé lákòókò kójò wà wọná, torí omi lubulubu tó ya ní ìtó kọjá yìí, ọ̀pọ̀lọpọ̀ dúkìá òun ló bàjẹ́, ẹlòmíì ti dà wọ́n tí ò ní lé lórí. Ṣùgbọ́n àgbà aládùúrà pé Ọlọ́run ọba Elédùmarè á bá wa dá ìkólọ wọn, á bá wọn dá padà ní ìlọ́po ìlọ́po. Á dàbí ọ̀rọ̀ wọn, á dàbí ọ̀rọ̀ ilé ọba tó jó, ẹwà ló bù sí. Tó lórí ètò Ká Sálàyé, gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn ìròyìn mo ti kó wá ní bíbà láti inú àwọn ìwé ìròyìn. Ìròyìn pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n máa mú ní ṣókí ṣókí ṣókí. A máa nà ń bẹ́, àjọ máa fojú òye wò láàrin ara wọn, ẹ̀yin ará ilé ni àti gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ wà lẹ́yìn odi lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn míì wà ẹ̀ ti gbọ́n pẹ̀, ṣùgbọ́n a máa ṣe àfikún àwọn ìròyìn náà. Kí n tó tẹ̀síwájú láti máa sọ nípa àwọn ìròyìn, ìwé ìròyìn, àwọn ìròyìn tó hàn dé, ẹ jẹ́ kí n fẹ́ lè kí gbogbo àwọn kọmíṣánná wa àti PAMSEC wa ti ìpínlẹ̀ Èkìtì, èyí tí ó yẹ pé wọ́n ṣe ìbúra fún ní kòpẹ́kòpẹ́ yìí. Oníkálukú wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ òun náà nìyẹn. Wọ́n ní pé ohun tó ń bọ̀, wọ́n ní ó ń bọ̀, ń bọ̀, eré tá à ń sá láti pé ó kù oṣù kan, ó kù ọdún kan, ó kù ọjọ́ kan, tá a ṣe ń dájọ́ sí, tá à ń dájọ́ sí níjọ́ ìjọ́ kan, 20 ọdún, ó máa kù wákàtí kan, wákàtí kan á di wákàtí kan sẹ́yìn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà ṣe rí nígbà tó yẹ pé láì bàtí ṣèbúra fún gómìnà tán láti ọdún tó kọjá, ẹni tó yẹ pé gbaná fẹ́ yọ kọmíṣánná, àwọn tó bá dìbò ààrẹ tán, àwọn bá ṣe ilé ìgbìmọ̀ aṣòfin tán, wọ́n dì tán náà, wọ́n tún forúkọ ṣọwọ́ ẹ̀yìn ọ̀rẹ́yìn lẹ́yìn tán yẹ̀ di gbogbo àwọn tó fẹ́ ṣèbúra tó fẹ́ fi sípò tán yẹ̀ di wọn wò tán tán dípò ó dàbí ẹ̀yìn ò lẹ́bọ lẹ́rù, ó yá ìbẹ̀rẹ̀ ní wọn adájọ́ àti ṣe ìbúra fún wọn láti gbà wọ́n wọlé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Àwa wá gbà wọ́n nímọ̀ràn, ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n súnmọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ tó rí pé ẹ jẹ́ ẹ̀kọ́ lára àwọn kọmíṣánná tí wọ́n yàn sípò, Ẹ lè jẹ́ bàbá fẹ́lòmíì, ẹ lè jẹ́ ẹ̀gbọ́n fẹ́lòmíì, ẹ sì tún lè jẹ́ kíni, ẹ lè jẹ́ ọkọ, ẹ lè jẹ́ àna sẹ́lòmíì, ẹ sì tún lè jẹ́ ọ̀rẹ́. Ẹ ọ̀rẹ́ nínú òṣèlú ní àbí lẹ́nu iṣẹ́ tẹ́ ti ṣe tẹ́lẹ̀ kẹ́ tó wá sí kọ́ tó yàn yín sípò. Ẹ ṣọ́ra. Kí la wí? Àníkẹ́, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn cronies tó ń mop around ní tó ń ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn oríṣiríṣi aṣọ ẹbí náà máa gbé wá àti gbàládùn. Mo dá mi lójú, mo gbàládùra kó tó di pé àyàn gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Ó wá tún dá mi lójú, mo ti ń rí ìdánilójú ẹ̀ pé àkókò à ń bá aya gómìnà kaṣọ ẹbí, ká máa raṣọ wọ̀lọ̀wọ̀lọ̀ kiri, àwọn àpapọ̀ náà ti kásẹ̀ ńlẹ̀, torí àwọn aya gómìnà wa, mo sọ lórí ètò rí wípé tó ń ṣe lọ́kùnkúndùn ní sí pé ohun tí ó máa mú ìgbé ayé dẹrùn bọ́ ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin kọmíṣánná náà, àwa ń gbà yín nímọ̀ràn látòrí ètò Ká Sálàyé wípé ẹ dákun, ẹ dábọ̀, ètò tẹ́ máa ṣe, ẹ jẹ́ kó jẹ́ ètò tó máa jẹ́ tí kò ní gbèdéke, tó jẹ́ pé ó máa jẹ́ àlòpẹ́ fún àwọn aráàlú. Tí bóyá kí n pè báyìí ni pé sustainable goals project ó ní kẹ́ ẹ ṣe. Ẹ má ṣe tó yẹ pé àánú ẹbí yín nìkan ló máa jàǹfààní ẹ̀, àbáwọn ọ̀rẹ́ yín nìkan ló máa jàǹfààní ẹ̀. Ẹni tẹ́ bá fẹ́ gbéṣẹ́ àkànṣe fún, ìyẹn contract, ẹ jẹ́ kó jẹ́ pé ẹni tó kọ́ṣẹ́, tó mọṣẹ́. Ẹ má gbéṣẹ́ gẹ̀rígẹ̀rí, ẹ má gbéṣẹ́ dókítà kẹ́ lọ gbé fún gẹ̀rígẹ̀rí tẹ́ nítorí pé ó jẹ́ èèyàn yín. Ẹ má gbéṣẹ́ ẹni tó máa la títì àbí tó máa la gọ́tà, ẹ má lọ gbé fún civil engineer kan ní engineer náà méjèèjì. Ẹ jẹ́ ká gbé iṣẹ́ fẹ́ni tó yẹ kí ó gba iṣẹ́. Ìyẹn ní abala títì yẹn ní ṣókí. Mo ẹ fẹ́ kí sáré dé ìpínlẹ̀ bo, ìpínlẹ̀ Abia. Abia State Governor yẹn, Alex Otti, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Abia ṣàfilọ́lẹ̀ ẹ̀ṣọ́ aláàbò tuntun tán pè ní Operation Crush. Ṣe mọ̀ pé ìpínlẹ̀, gbogbo àwọn ìpínlẹ̀ tó wà láti ìlà oòrùn, nǹkan ò fararọ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ pé fàákájà pákàleke bọ́n ṣe ń bá IPOB fà ní àwọn unknown gunmen, àwọn náà tún wà ń bẹ̀ lóríṣiríṣi ọkọ̀ oríṣi àwọn kan gbéyàn pa, bí kan jíyàn gbé, bí kan wọn tiẹ̀ wá fẹ́ mọ̀ pé èèyàn kan ní èèyàn kì í ṣe ní ọ̀ṣẹ́. Ní báyìí o, gómìnà ti wá fi ṣàfilọ́lẹ̀ ẹ̀ṣọ́ aláàbò yìí pàtàkì tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni, àwọn tí ojú omi ni, tójú omi náà bá ojú omi, àti tàwọn tí inú igbó torí ilẹ̀ army, ẹ jẹ́ kí n pọ̀ àwọn army ni o, àwọn civil defence, wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú operation, pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ti agbègbè tí wọ́n tó dá sílẹ̀. Wọ́n jọ máa kọ́ wọlú, wọ́n jọ máa kọ́ ọmọ lùbọ́, wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀ láti rí i pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi, tí wọ́n fẹ́ kí tá ń da omi àlàáfíà ìlú rú, tí wọ́n pẹ́ àwọn ogun ò ní nísinmi. Ó wá kì wọ́n nílọ̀, wọ́n ní pé ìlú máa ibẹ̀ máa àgbègbè máa gbóná yiriyiri mọ́ wọn báyìí, pé ọ̀nà kan ṣo tí wọ́n ní, àǹfààní kan tí wọ́n ní àbí méjì tí wọ́n ní, ó ní pé bóyá kán fi ìpínlẹ̀ Abia sílẹ̀ tàbí kí wọ́n yọ̀ǹda ara wọn kán bọ́ sọ́wọ́. Tí wọ́n kán yọ̀ǹda ara wọn, kì í ṣe pé kán yọ̀ǹda ara wọn bẹ́ẹ̀ náà, ìpè tí wọ́n bá kọ̀ láti fi ìpínlẹ̀ Abia sílẹ̀ tí wọ́n sì tẹ̀síwájú nínú iṣẹ́ láabi, wọ́n bọ́ sọ́wọ́ nìyẹn. Tàbí kí wọ́n kò fẹ́ sọ pé ayọ̀wọ́ àṣìṣe láabi mọ́, oníkàndì kan mú nínú ẹ̀, torí pé àwọn ò ní fi ojú rẹ̀ wo ẹnikẹ́ni tí a jèrè iṣẹ́ ìbàjẹ́, ìwà ìbàjẹ́ tó bá ṣe mọ́ lórí. Ẹ máa tún gbàgbó tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn tó yẹ kí n fi tó yín létí. Wọ́n ní kí wàá ṣe àwọn ọ̀daràn nìkan ni wọ́n máa fi ojú winá òfin náà, wọ́n máa kọjú oró sí. Wọ́n ní kí ṣe àwọn nìkan o, wọ́n ní gbogbo àwọn tó ń ṣe alátìlẹyìn fún wọn. Ìmọ̀ ló wá ti kọ́ mi lómi ní pé tọ́jọ́ wà nípìnlẹ̀, àwọn olùfẹ́ ṣe alátìlẹyìn fún gbà tó bẹ̀rẹ̀ sí yànnà náà láyọ̀ kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹni kí náà sọ wọ́n láwọn míì, àwọn businessmen and women, àwọn tọ̀kùnú nílùú kan, àwọn adarí ọjà, adarí agbègbè, ìbáàsì jẹ́ olórí ni ẹ, bóyá bí eze ni ẹ o, bí maazi ni ẹ o, tó ń ṣe àtìlẹyìn, tó yẹ pé òun kó wọn mọ́ra, òun gbà wọ́n wọlé, òun daṣọ àṣírí bò wọ́n, òun rán wọn lọ da omi àláfíà ẹlòmíì mìíràn àbí agbègbè mìíràn àbí ẹlòmíì rú, pé gbogbo pátápátá báyìí ẹ̀ṣẹ̀ kan náà ni. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tó gbépo lájà, pé ẹ̀bí díẹ̀ ló jẹ́. Wọ́n ní kò jẹ̀bi díẹ̀ o, àtẹni tó gbépo lájà, àtẹni tó ràn lọ́wọ́ láti gbé sọ̀kalẹ̀, ẹ̀bi wọn dọ́gba dọ́gba ni. Tó Ìyẹn gómìnà wa Alex Otti, ó ti fìdí ọ̀rọ̀ tiẹ̀ náà múlẹ̀ báyìí o, ní tó túmọ̀ sí pé àwọn oníṣẹ́ láabi ó wá dà kókò síbi tó fẹ́ fi ara pamọ́ sí. Nígbà tí Abia ti bẹ̀rẹ̀, k'Anambra náà fi tiẹ̀ lé, k'Enugu fi tiẹ̀ lé, kí èwo tó ní Ebonyi fi lé, àwọn tó ní àwọn olótó ẹ̀ka tó tẹ̀lé wọn, ẹ̀bọ̀ Anambra, Ebonyi, Akwa Ibom, gbogbo wọn á kó nọ́bò wọn yìtìyìtì báyìí. Ṣe mọ̀ pé kátó wí kátó fọ̀, ẹ̀wọ́n yẹn ń kóná mọ́ wọn ní West, tó ń kóná mọ́ wọn ní East, tó ń kóná mọ́ wọn ní North. Kò sígbà tí wọn ò ní fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ tí wọ́n bá kọ̀ láti yíwà padà. Ìyẹn ní ti abala ìròyìn ìta fi tó léde ta ní ká fi tó ẹ̀yìn ara lé létí pé ẹni tó bá fẹ́ lọ sí ṣóṣì ń jókòwò lọ sí ìlà oòrùn, àlàáfíà ti dé. Ẹ mọ́ bẹ̀rù pé ẹ tẹ́ bá lọ rajà wọ́n lè jí ń gbé àbí kẹ́ bọ́ sọ́wọ́, àbí tẹ́ bá fẹ́ lọ ṣènáwó náà, fẹ́ bá èèyàn yín lọ ṣènáwó níbẹ̀, ẹ fọkànbalẹ̀, ní omi àlàáfíà ìlú náà ó ti tòrò báyìí. Ẹ jẹ́ ká fi lè lọ sí ọ̀rọ̀ tó tún tẹ̀lé o, ìròyìn tó tún tẹ̀lé, ìyẹn ní ẹ̀ka ti ẹgbẹ̀kọ́ ẹ̀kọ́ àti ìdánwò. Wọ́n ní inẹ́ẹ̀sì ìdánwò oníwèé 10 ọdún 2023 jó àjórẹ̀yìn sí ti ọdún 2022. Àwọn àjọ iléeṣẹ́ ìjọba ẹ̀ka ètò ń rí sí ìdánwò aláṣekágbá oníwèé 10, wọn náà fi ọ̀rọ̀ ìlédè fún aráàlú. Wọ́n ní pé èsì ètò ṣe lọ́dún yìí ó ti jáde, pẹ̀lú bí ó sì ti jáde nígbà tí wọ́n wo bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ṣe dáadáa sí ní ọdún 2023 nígbà tí èsì ìdánwò wọn jáde àti ti ọdún yìí, nígbà tí wọ́n wò pé àwọn ní credit 5 tó gba credit 5, bí ò tiẹ̀ ní ṣe pẹ̀lú bóyá dandan ni kó gba kó ní English, kó mú èdè Gẹ̀ẹ́sì, kó mú mathematics, kó mú, ṣùgbọ́n ó ṣàgbà ó ní credit 5. Ó wá lè mọ́ ní English, ó lè má ní maths, ṣùgbọ́n ó ṣáà ní credit 5. Wọ́n ní pé wọ́n gbé pẹ́ẹ́lí ṣùgbọ́n ó dín sí iye tí wọ́n gbà ní ọdún 2022. Wọ́n ní pé nígbà tó máa gbé sórí ìwọ̀n 100, wọ́n ní 84.38% òun ni àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọ́n ní tó jókòó fún èsì ìdánwò, àwọn 84.38 ni àwọn tó jẹ́ pé wọ́n ṣáà gbà pé wọ́n ṣáà mú mọ́ra credit 5 tí wọ́n mú mọ́ra ní ṣàǹgẹ̀lẹ̀tì, tó sì jẹ́ pé nígbà tó wo èyí tó kọjá ti tọdún tó kọjá, ó wá ilẹ̀ díẹ̀ sí i. Ẹni tó fi ọ̀rọ̀ ìlédè fún aráàlú ni ẹni tó jẹ́ adarí ẹ̀ka ti WAEC ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Mr Patrick Areghan. Òun ló fi eléyìí tó wa létí. Nígbà tó sì ṣàlàyé náà, wọ́n tún ní àwọn agbègbè kan, àwọn akẹ́kọ̀ọ́ kan, kì í ṣe agbègbè, àwọn akẹ́kọ̀ọ́ kan tí bí àwọn èsì ìdánwò wọn, wọn ò ní yọ̀ǹdẹ̀ fún wọn. Ìdí tí wọ́n fi ní yọ̀ǹdẹ̀ òun náà ní pé torí àṣemọ́ṣe tó wáyé bí kán jíwèé gbé wọlé, bóyá lára àwọn tí wọ́n na olùkọ́ ńgbà yẹn nígbà táwọn jẹ́ kán jíwèé wò, bóyá agbègbè náà wà lára ẹ̀, a lè sọ, wọn kọ síbẹ̀ pọ̀ wà lára ẹ̀, wọn àti sọ lórí ètò. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn ní yọ̀ǹda èsì ìdánwò wọn fún wọn, nígbà tó gbé wọn sórí 100, ó jẹ́ bíi 3.45% ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọn ò ní rí ìwé èsì ìdánwò títí wọn tó yẹ pé wọ́n mú dání lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tó sì wá gbé, nígbà tó gbé yẹ̀wò lọ́tùn lósì, àwọn ìwà ìdí tó fi nípa àwọn ò ní yọ̀ǹda èsì ìdánwò wọn, òun náà ni mo ti sọ ṣáájú yẹn, bóyá wọ́n jíwèé wò ni àbí agbègbè wọn tí wọ́n ti ṣe wọ́n àṣemáṣe, ó yẹ yín, àṣemáṣe oríṣiríṣi tó tàpá sí òfin kíkọ ìdánwò WAEC tí ó wáyé ń bẹ̀ délé tí wọ́n fi ní yọ̀ǹda èsì ìdánwò wọn. Ẹ wá dàbí pé nígbà tí mo wá wò ó lójúwòye tèmi pé wọ́n ní bí olódodo bá ń jí, tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo náà máa fara kásánú ẹ̀. Lára àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní wọ́n ní yọ̀ǹda èsì ìdánwò wọn yìí, bóyá àṣemọ́ṣe wáyé látàrí ìṣẹ̀lẹ̀ rògbòdìyàn, bóyá ni mo sọ, rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní agbègbè ilé ibi tí wọ́n ti kọ ìdánwò yìí. Ṣé pé èèyàn kan ló máa dá wàhálà lẹ̀, kò sí àrídájú pé ẹ̀gbọ́n táwọn ẹ̀bẹ̀ náà dá wàhálà ilẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá di pé wọ́n wá kó wọn pọ̀ mọ́ra wọn báyìí sìn, kí la fẹ́ ṣe sí i?
Lágbára Elédùmarè, láṣẹ Elédùmarè, àdúrà wa ní pé a ní rìn lọ sí bèbè tí wàhálà wà ní àkókò tá a bá ń fa wàhálà. Nǹkan tí mo wí yẹn, ilé ìwé tó yẹ pé ogun máa dá, wọ́n máa dógun, wọ́n máa dọ́tẹ̀lẹ̀, tó yẹ pé wọ́n á fi ọ̀pá òfin nà wọ́n, a ní bá wọn kọ ìdánwò ń bẹ̀, ọmọ wa náà ò ní bá wọn kọ ìdánwò ń bẹ̀. Ìyẹn ni àdúrà tí mo ra ṣe ṣáájú yẹn. Ọlọ́run ní jẹ́ ká olùgbàdì alákòóbá tó ti kóbá tó wá fẹ́ fi tiẹ̀ kóbá ti tèèyàn, Ọlọ́run ní jẹ́ ká pàdé wọn. Tó eléyìí ni mo fi rán tó yín létí ní abala títà àkọ́kọ́ yìí. Ẹ jẹ́ kí n délé agbára ká lọ gbọ́ tí ká lọ mú ti ajé gbọ́, ká lọ wo nǹkan tó ní fún wa nílé agbára náà. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ọ̀rọ̀ yìí tí tó ti ń fà á láàrin ara wọn, àwọn ní pé ó dàbí pé ẹ̀ka sọ nǹkan kan lórí ẹ̀. Kí ni nǹkan náà? Èmi Babátúndé Fáṣọlá ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìdájọ́ PEPT, Presidential Election Petition Tribunal tó ń jókòó. Ọ̀rọ̀ yìí ńgbà tó jáde, ọ̀rọ̀ àwàdà la kọ́kọ́ pé, ṣùgbọ́n dàbí pé téèyàn bá tó dàrú, èèyàn rò pé eléyìí ò ń ṣe ọ̀rọ̀ àwàdà, kì í ṣe àhesọ ọ̀rọ̀. A máa ń sọ kiri kan pé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ó pọ̀ káàkiri. Kí ló fà á tí bàbá fi wá fún rere báyìí? Babátúndé Rájí Fáṣọlá ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, tó yìí jẹ́ pé wọ́n tó ṣe mínísítà pẹ̀lú ìjọba àná tó tẹnubẹ́pọ̀ ọdún mẹ́jọ mẹ́jọ òní wọ́n lò 16 years. Wọ́n tún wá wà nínú ẹgbẹ́ òṣèlú ètò jẹ́ pé òun ló tó jáwé olúborí ní tó kéde pé ó jáwé olúborí nínú ìbò èyí tí a dì, ìbò ààrẹ tá a dì ní oṣù kejì ọdún 2023. Wọ́n sì jẹ́ ọ̀kan lára àwọn tó yẹ pé wọ́n ṣiṣẹ́ takuntakun lẹ́yìn ààrẹ ni o àti ẹgbẹ́ òṣèlú láti rí pé ẹgbẹ́ òṣèlú àwọn ò wọlé. Wọ́n gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́ tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Níròyìn bá jáde wípé bàbá yìí ni ó ń bá wọn kọ bí èsì ìdájọ́ ṣe máa lọ tí àwọn adájọ́ máa kà síta. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé Babátúndé Rájí Fáṣọlá ó jẹ́ ọ̀kan lára àwọn tó yẹ pé ń pè ní SAN, Senior Advocate of Nigeria. Wọ́n àti lára àwọn tí wọ́n ń gbọ́ ẹjọ́ o, ṣùgbọ́n ìròyìn léde wípé wọ́n àná ń kọ bí èsì ṣe máa jáde. Wọ́n ní pé wọ́n sọ pé false release, false allegation and cyber talking, ọ̀rọ̀ àhesọ lórí ẹ̀rọ ayélujára tí kò ọ̀rọ̀ tí ó sì dáa, ẹ̀yìn kí náà yín pè náà, ẹ̀sùn àìtọ́ tó fi ń kan ènìyàn, ó ní wọ́n sọ báyìí o. Àwọn ní bàbá yìí ti wá pe àwọn agbẹjọ́rò tiẹ̀, àwọn agbẹjọ́rò wọn ti wá kọ̀wé sí Inspector General of Police wípé kí wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ tí ó jáde lórí ẹ̀rọ agbẹ́yẹfò Twitter tí ọ̀gbẹ́ni kan tí ó pe rẹ̀ ní, ẹ jẹ́ kí n wo orúkọ tó ní pé @YorubaSheikh, ó ní ó fi lé orúkọ ẹ̀ lórí Twitter. Ó ní pé kí wọ́n lọ wádìí ọ̀rọ̀ yìí fínífíní, kí wọ́n sì rí dájú pé wọ́n mú ẹni tí ó sọ̀rọ̀ ẹ̀ jáde, ibi tó ti mú ọ̀rọ̀ náà jáde àtàwọn tó ń gbé jáde, wípé kó wá fi kó fojú ẹ̀ hàn ibi tó bá ti rí òun tó ń ti ń kọ́ ń tó gbé ìròyìn tó gbé jáde ṣàkó wá fojú ẹ̀ hàn, kó sì fi ìyà tó tọ́ kó fi jẹ́ ó, nítorí pé ìbanilórúkọ jẹ́ ńlá gbà ó ní ẹ̀sùn tí nǹkan tí ẹnì tó kọ sí orí ẹ̀rọ ayélujára. Wọ́n yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní tí òun tábà gbégbèsè kan wádìí ẹ̀ báyìí, ó ṣeé ṣe káwọn èèyàn tó tẹ̀síwájú láti máa wúrú wàhálà àbí báyìí. Ẹ̀rí bá ṣe bàbá káwọ́ sókè pé ẹ gbà mí, èmi ò máa mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí o. Ó ní pé tí ó bá tètè dẹ́kun ẹ̀, irú ẹ̀ tún lè wáyé lọ́jọ́ mìíràn. Ẹni tí ọ̀rọ̀ yìí dẹ̀ sì lè lo tó ṣe iṣẹ́ yìí kàn pé kó wá sọ ìdí tó fi ṣe, nítorí tó fi ṣe, àti bóyá nǹkan ló ń tìlẹ́yìn pé kí ó tẹ̀síwájú láti ṣe. Ó ní àkọ́kọ́, ó náà fi ìdọ̀tí rẹ́ òun gẹ́gẹ́ bí amòfin, wọ́n rí òun gẹ́gẹ́ bí corrupt legal practitioner, ètò jẹ́ pé Ó ṣe màkàrúrù, ó ń dojú ọ̀rọ̀ ìdìbò rú, ọ̀lànà ìdìbò, wípé pẹ̀lú nǹkan tẹ̀lé kọ wípé ó fi ìdọ̀tí ráhùn lára. Ó tún tẹ̀síwájú pé ó rí gẹ́gẹ́ bí onídọ̀tí olóṣèlú tó dọ̀tí, tó jẹ́ ìwà àjẹbára ó sodo sí i lára, ipe tó bá fi irú nǹkan bẹ́ẹ̀ kàn báwo ni ti tòun láti sọ pé òun wà lára àwọn tí ó ń gbìyànjú láti da ojú ìgbẹ́jọ́ àbí ìdájọ́ ọ̀rọ̀ tí ó wà nílé ẹjọ́ nípa ẹjọ́ kò tẹ́mi lọ́rùn pé èmi mo wọlé, kì í ṣe ẹni tó wà ńbẹ̀ òun ló wọlé. Ìyẹn ní lẹ́ẹ̀kejì. Ó wá ṣàfikún ẹ̀ pé pẹ̀lú ipò tí òun ní ẹni ẹ̀kẹ́tọ́ ní ó jẹ́ nǹkan ìtìjú, wọ́n fẹ́ dójú tí òun gẹ́gẹ́ bí agbẹjọ́rò tí agbẹjọ́rò àgbà. Ó ní wọ́n fẹ́ dójú tí òun gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà, àbí wọ́n dójú tí òun gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà, Senior Advocate of Nigeria, tí wọ́n kárù nǹkan báyìí mọ́ lọ́wọ́. Ipe pẹ̀lú bóyá jẹ́ Senior Advocate of Nigeria, ṣó yẹ kí wọ́n máa kárù nǹkan báyìí mọ́ lọ́wọ́, kí nǹkan tó wá bọ́ síta kó máa sọ pé wọ́n kà mọ́ lọ́wọ́? Ó ní nǹkan ọ̀dọ̀tí, wọ́n ṣàfẹ́ bojú òun jẹ́, wọ́n fẹ́ yẹ̀yẹ́ òun, wọ́n fẹ́ sàn di ẹni tí ò ní tí èèyàn ò ṣe fọkàn tán. Ó ní ká máa gbàgbé o, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó rí, ó sì jẹ́ mínísítà lórílẹ̀-èdè Nàìjíríà, òun ò lè irú nǹkan báyìí. Wọ́n sì jẹ́ ó tún jẹ́ amòfin, irú ìwà báyìí kò tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ gbọ́ ní sàkání o. Ká máa sọ pé àà kó wá kéèyàn tó wá bọ́ síta kó ní pé wọ́n fi irú ẹ̀sùn bàǹtà bàǹtà báyìí kán fi kan òun. Ó ní kì í ṣe nǹkan tí ó máa fi ojú yẹpẹrẹ wò. Kí Inspector General of Police kó rí dájú pé ẹni tó tẹ àtẹ̀jíṣẹ́ àti orí ẹ̀rọ tó ti gbé jáde àti àwọn NBC ìpè kán kó wọn, kí wọ́n wádìí ẹ̀ fínífíní, kán sì fojú ẹni tó ṣiṣẹ́ yìí kán fi hàn. Irú nǹkan tó fi kan òun yìí náà lè gbọ́, kò yẹ kán gbọ́ láwùjọ ẹni tí ò tiẹ̀ dírúpò kankan báyìí mú, ká máa sọ ohun tó ti wà nírúpò tó ti tọ́lọ̀ ti lo òun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ àwọn náà gbàládùra pé kí Ọlọ́run kó fojú àṣebì kó fi hàn, tó bá pé ibi ló ṣe, torí pé ẹ̀yà pé orílẹ̀-èdè Nàìjíríà máa sọ kinní kan pé kò sí èéfín kan tó rúfin tí ò ní ní nǹkan kan nínú. Bóyá bàbá yìí ti sọ̀rọ̀ níbì kan tí èèyàn kan ti rò pé ah, nǹkan tó fẹ́ sọ lélẹ̀ ṣe àpá Nàìjíríà, ọmọ kinní kan mú, wọ́n máa ń gbénú ọlọ́rọ̀ mọ̀rọ̀ nígbà míì, pàápàá jùlọ àwọn oníròyìn ẹlẹ́jẹ̀. Ṣe rá àǹfààní tí ẹ̀rọ ayélujára tí ó ṣe fún wa, ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ jẹ́ kó dàbí pé ká mọ dára wa lẹ́bi. Ọ̀rọ̀ tí kò yẹ kó wà ló kó bọ́ sórí afẹ́fẹ́, ẹlòmíì kan máa gbé. Tẹ́ bá máa wádìí ẹ̀, máa túṣu dísàlẹ̀ kòkó báyìí, ẹ rí i pé rọ́ ni, kò sóòótọ́ ọ̀rọ̀ kankan bẹ̀. Nítorí pé ọ̀rọ̀ bàǹtàbàǹtà pàtàkì pàtàkì wà ń gbòòrò tó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ lé lórí, wọ́n á lọ máa wá nǹkan kan tó kàn máa bà jẹ́. Bàbá máa ba gómìnà kan jẹ́, wọ́n máa bà ìpínlẹ̀ kan jẹ́. Bàbá bà ìpínlẹ̀ kan jẹ́, wọ́n máa bà ààrẹ kan jẹ́. Bàbá bà ààrẹ kan jẹ́, wọ́n máa bà mínísítà kan jẹ́. Oríṣiríṣi náà kò máa sọ káàkiri. Ẹ dákun nítorí Ọlọ́run, ta ni ó rìn rí torí ẹ̀ ò mì? Ṣùgbọ́n máa pẹ́ bórí ṣe ń mì tó náà, ẹ jẹ́ ká rán gbìyànjú o, ká rí pé ká dájú pé à ń ṣe nǹkan tó tọ́. Torí ẹni tó ṣe kí ní òṣèṣe kó yẹ pé nǹkan kan wà ní abẹ́ ewé ẹ̀ tó ń lù fún, àbí wọ́n ní pé tí iná ò bá ní àbí ṣe èéfín ni, tí ò bá lẹ́ni lẹ́yìn kò mà ní gòkè. Bóyá náà ni, bóyá èéfín ni, kò sí ìtaàlì tí ò lè ṣe bẹ́ẹ̀. Kí iná tó jò, nǹkan kan náà máa fi fẹ́ kó tó jò sókè. Bí èéfín bá ń rú tú, nǹkan kan náà fi ń fín èéfín náà tó fi ń gò sókè. Pé èéfín ń rú níbi tá a wà, èèyàn kan òun ló wà ní di méjèèjì tá a fi ń rí nígboro. Tó Ọlọ́run fún wọn rí o, Ọlọ́run fún wọn ṣe. Ẹni tó ṣiṣẹ́ ibi tó tàbá dẹ́kun ẹ̀, Ọlọ́run má jẹ́ ká dáràn lórílẹ̀ Nàìjíríà ni. Ọ̀rọ̀ báyìí ó lè dogun lẹ̀ o, torí tí wọ́n bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí pé tòótọ́ ni, ṣe pé ìjókòó tó ń gbọ́ ẹjọ́ yìí, pé èsì tó bá mú jáde ńbẹ̀ ṣe kàn dánù pé àwọn ò nígbàgbọ́ nínú ẹ̀, nítorí èèyàn kan ti tẹnu àbùkù bá ìjókòó náà. Yàtọ̀ sí mínísítà wa tẹ́lẹ̀, Senior Advocate of Nigeria Babátúndé Rájí Fáṣọlá, tí wọ́n tó ní wọ́n tàbùkù báwọn yìí, ìjókòó àwọn tó ń gbẹ́jọ́ ẹ̀ gan, ìjókòó wọn láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n fẹ́ tẹnu àbùkù náà bá. Ẹ wá mọ̀ pé àkókò tí wọ́n ti lò ń bẹ̀, owó tí wọ́n ti ná, Gbogbo nǹkan tán ti lọ, àtàwọn oníròyìn náà tó ń lọ síbẹ̀, tó ń lọ, tó ń bọ̀, àtàwọn náà tá à ń sọ lóòrèkóòrè, tó bá pọ́n lọ da gbogbo ẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àjẹ́ pé kí ni àkókò àwọn èèyàn náà kàn fi ṣòfò. Làwọn náà fi ń gbàládùra pé Ọlọ́run á jẹ́ kí àṣírí ọ̀rọ̀ yìí kó tú, kẹ́ni tó sì kọ́ kínní kan mú kó sì sọ tẹnu ẹ̀ pé báyìí ni ó dà, tòótọ́ ni, ẹ̀rí ni. Tó bá ti fẹ̀rí lélẹ̀ ẹ̀, á mọ̀ pé nǹkan tó sọ tòótọ́ ni. Ẹ jẹ́ kí wọ́n fi lè lọ sí ti ọ̀rọ̀ tó jáde. Wọ́n ní pé látàrí ìdìtẹ̀gbàjọba èyí tó wáyé ní Niger, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ akẹ́rù kò lè kọjá o. Tó kọjá, ọkọ̀ akẹ́rù kò lè kọjá bọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́rí ńgbà tí mo kàròyìn bí irú àkókò báyìí, a ti máa rí pé àlùbọ́sà ti máa ń pọ̀. Wọ́n ní tó ń dunni ló ń pọ̀ lọ́la ẹ̀, ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Èmi gẹ́gẹ́ bí obìnrin ẹ pé a máa ń gbádùn ká fàlùbọ́sà ṣẹ̀ wá, á fi ṣe gbogbo ẹ̀, jollof rice, ká rẹ́sì, ká dáta, ká ṣe gbogbo ẹ̀. Àkókò nígbà tó àlùbọ́sà wọn yẹn á ó gara, ṣùgbọ́n irú àkókò bá rí kálùbọ́sà ti máa pọ̀ pẹ̀ ní wàhálà bẹ́ẹ̀lẹ̀ ní orílẹ̀-èdè Niger. Àbí àjọ ECOWAS, wọ́n ní kó dájọba padà fún ìjọba alágbádá ìtọ́dìtẹ̀gbàjọba lọ́wọ́ ẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣe é, a máa ṣe lè nànà bá dá padà bí owó ti bí wọ́n ti bọ́dà mọ́ wọn. Àwọn ìpínlẹ̀ márùn-ún tí ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú wọn ní ọ̀hún, ìyẹn ó ti di pé kò sí bọ́yẹ fẹ́ ṣe. Àwa ni wọ́n ti bọ́dà orílẹ̀-èdè Nàìjíríà tó súnmọ́ wọn, àwọn náà ti bọ́dà máwa náà padà pé tẹ́ bá ti máa àwa náà ti wọ́n yín. Ara ìgbésẹ̀ tó lè Nàìjíríà gbé náà ni pé iná wọn wọ́n já dànù. Ẹ bá jẹ́ bí táwa lọ síbi àwọn ọkọ̀ akẹ́rù kérò, tẹ́ ẹ bá gbàgbé, ìjọba àná tó tẹnu bepo, wọ́n ń ṣe ọkọ̀ ojú irin láti orílẹ̀-èdè Nàìjíríà tó máa wọ Nìjẹ̀ ní ọdún 2021. Wàhálà pọ̀ táwọn ilégbèmọ̀ aṣòfin sọ pé àwọn ò faramọ́, ṣùgbọ́n wà tí ààrẹ wa lọ síbẹ̀, mò ń padà bọ̀ lórí ọkọ̀ akẹ́rù tán ti bodè mọ́ yìí o. Tí ààrẹ wa padà lọ síbẹ̀, tó wá sí, tó farahàn lórí ẹ̀rọ móhùnmáwòrán kan, ó ṣàlàyé pé ó yẹ ká ṣe ọkọ̀ ojú irin. Ẹ jẹ́ kí n sọ èyí tí ó jẹ́ pé okòwò táwọn èèyàn tá a parí wọ́n nípa tá a bá ṣe é, dípò tí Nàìjíríà fi máa bá àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa ṣe ìdókòwò, gbé ọjà wọn gbabẹ̀, ṣèdókòwò papọ̀, ipe tá a bá ṣe ọkọ̀ ojú irin láti Nàìjíríà wọbẹ̀, ó máa rọrùn fún wọn láti máa bá a ṣe ìdókòwò. Bí àpẹẹrẹ irú àlùbọ́sà yìí, wọn ní fún mọ́tò máa kó wọlé, wọn á kò kó sínú ọkọ̀ ni, a kò sínú ọkọ̀ ojú irin, a kò wọ Nàìjíríà nípa ìdókòwò ní abala tìyẹn. Ṣùgbọ́n bàbá fi kún gbà náà pé ṣe mọ̀ pé àwọn cousins òun làwọn tó wà ní Niger. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, ẹ má tún já fọ̀rọ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ okòwò òun là ń sọ yìí. Àwọn ọkọ̀ tí wọ́n fẹ́ gbé àlùbọ́sà wọlé tí wọ́n ti bọ́dà mọ́, ẹ má gbàgbé àlùbọ́sà ó ní iye ìgbà tó yẹ kó lè lò, wọ́n pè ní perishable goods ni, ó lè bàjẹ́, kì í pé ó lè bàjẹ́, ó máa bàjẹ́ tí ooru bá ti ń mú, ó máa bàjẹ́. Ńgbà tán rí kó wọlé, àwọn ọkọ̀ tí wọ́n tilẹ̀kùn mọ́ tán ráyè wọlé, ọ̀pọ̀lọpọ̀ wọn òun ni ó di pé àlùbọ́sà náà ń kó bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n lọ ra àlùbọ́sà, àwọn tó fi tán rà lọ, tó ń kó wá sórílẹ̀ Nàìjíríà, ó lè jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n, ó sì lè mọ́ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ṣeé ṣe kó yẹ pé wọ́n ti kówó fún wọn. Owó tá à ń sọ yìí kì í ṣe owó kékeré, owó rọ̀bùrọ̀bù òun náà ti ń bá ọ̀rọ̀ yìí lọ, torí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, àwọn ọkọ̀ yìí wọ́n fẹ́ẹ́ tó 1,000 tí wọ́n ti sé ẹnu òlóró mọ́ tán lè ráyè kó ẹrù wọlé. Ìkọ̀ọ̀kan ní wọ́n sì rèé, ó níye àlùbọ́sà tán kó, àwọn tó sì ní àlùbọ́sà yìí, owó náà fi ibi tí mo bọ́rọ̀ lọ ó ti ń yé yín. A ní jẹ gbèsè o. Ó níye owó tán fi dókòwò tán sì ń retí èrè. Bóyá lómìnú wọn gan ó yáwó ni, ó yáwó ń lé àwọn gbọ́mọlé láǹtà, àwọn náà máa bẹ̀rẹ̀ pé wá yáwó kẹ́fi ṣòwò. Ó ti wá lọ fowó rajà ń sìn, kò rọ́jà kó wọlé, kó a sì tí ì rí pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n máa ṣí bọ́dà kan kó ẹrù wọlé. Ó ti ń lọ síbi ọjọ́ mélòó tán ti ti bọ́dà, ọjọ́ mélòó làlùbọ́sà ìfẹ́ lò, nítorí pé níta bá fojú dá owó tààrà bí ìfẹ́ tán máa pàdánù yóò fẹ́ lé ní Afẹ́ tó, ó lè jù bẹ́ẹ̀ lọ, ọ̀ká kan fojú da, afẹ́ tó ₦350 billion tí wọ́n máa pàdánù, nítorí látìgbà tí ìdìtẹ̀gbàjọba ti wáyé láti oṣù keje, ọjọ́ 26 oṣù keje ni ọ̀rọ̀ ti ń lọ. Nàìjíríà ti bọ́dà mọ́ wọn náà, ti bọ́dà mọ́ wa. Ètò tẹ̀lé ni pé ajá náà wọn àfún wọn náà mọ́ wọn kọ́ bí ara sí i. Ebi la fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ sì mọ̀ pé àwọn tó wà lọ́hùn yìí, bí ibi tó wà yẹn kò kàn wọ́n, ó dàbí pé ara tí wọ́n ti yí mọ́ tìbí dáadáa. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń dókòwò yẹn ni ká fojú àánú wò, bóyá tán bá ti bọ́dà mọ́ wọn, ká jẹ́ kí ẹrù ọjà tó ti lọ rà, ká jẹ́ kó kọjá sí ọ̀dọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí. Tó bá kọjá sọ́dọ̀ wa, àwọn tí bó ṣe ṣe wọ́n lè máa jèrè gọbọi tó bó ṣe yẹ kán jẹ, ṣùgbọ́n wọn ò ní jẹ gbèsè. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ̀kọ́ kalẹ̀ lóde. Ẹ máa káàbọ̀ padà ó sórí ètò Ká Sálàyé ẹ àti nọ́mbẹ̀ náà nìyẹn. Kó tó di pa lọ sílé agbára, àti sọ nípa ẹnu ìloro tí wọ́n tì mọ́ àwọn tí wọ́n lọ rajà láti Nìjẹ́ tó ń kó bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ọ̀rọ̀ àlùbọ́sà òní mo sọ kó tó di pé mo lọ sí ilé agbára. Ẹ tẹ́ bá rí pé àlùbọ́sà tó wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ń kéde kan pé gómìnà kan ni o, ó níbì kan tí okùn tó tẹ̀ ẹ má sọ kéde gómìnà àbí bóyá ààrẹ kan ni ò jẹ́ kó wáyé. Ẹ yẹ ká mọ̀ pé ibì kan ní okùn yìí tó ti fà wá. Èyí tá máa fi tẹ̀lé, tá máa tẹ̀lé, ó ní ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ láàrin ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ lòun ò bá ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe ẹjọ́ mọ́. Ẹgbọ́ ṣọ́nṣẹ́jọ́ tẹ́lẹ̀ ni wọ́n kúkú ń ṣẹjọ́. Àyájọ́ ọjọ́ èní bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí, ó ní àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress àti TUC, Trade Union Congress, tí wọ́n bẹ̀rẹ̀ kíni ìṣèfẹ̀hónúhàn nípa owó ìrànwọ́ tí ìjọba yọ nínú epo, tí owó epo lọ sókè, tó jẹ́ pé ìdókòwò lórílẹ̀ àgbáńlá ayé ó tún jẹ́ kó tún gbẹ́nu sókè sí i. Ìlérí tí ìjọba sì ṣe pé palliative, ẹgbà ẹ̀fẹ̀ lè fi ẹgbẹ́ lè sápò àbí ẹgbẹ́ lè sínú tó ń pè ní palliative, ìjọba ò ṣe, bó ti jẹ́ pé wọ́n ń gbé gbèsè láti pé ń kó ọkọ̀ síta, nǹkan bẹ́ẹ̀. Wọ́n sì fi nígbà tí ìjọba ò dá wọn lóhùn, wọ́n bọ́ síta pé àwọn máa yanṣẹ́ lódì. Èyí tí wọ́n bẹ̀rẹ̀ tó jẹ́ pé ní ọjọ́ náà tí wọ́n ń ṣe, nígbà tó kọ́ wọ́n rìn lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wọ́n ya géètì bọ́lẹ̀ lọ́jọ́ gírígírí, wọ́n ya géètì bọ́lẹ̀. Àwọn ìjọba wọ́n wá gbé wọn lọ ilé ẹjọ́ pé nígbà tẹ́kọ̀ọ́ sọ pé ẹ fẹ́ yanṣẹ́ lódì, ilé ẹjọ́ wọ́n fi gbèdéke lé pé ẹ lè ẹ láǹfààní àbí ẹ̀tọ́ láti yanṣẹ́ lódì. Wọ́n dá wọn lọ́wọ́ kọ́ pé ńgbà tí ọjọ́ tí ẹ fún tó yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ tí ilé ẹjọ́ ò tí ì gbẹ́jọ́ tán, ẹ wá tún yanṣẹ́ lódì. Ìjọba àpapọ̀ bá gba ilé ẹjọ́ lọ pé wọ́n bá sú àwọn àjọ òṣìṣẹ́ pé ẹ ti tàpá sí òfin tọ́lọ́ ní pé ẹ gbọ́ ẹ lẹ́tọ̀ọ́ láti ṣèfẹ̀hónú náà, ẹ ti ṣèfẹ̀hónú hàn báyìí. Làbá ní ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pẹ̀lú nǹkan tá à ń sọ yìí, ó dáa, a máa padà, a tún máa ṣe ìṣèfẹ̀hónúhàn. À kí ló tún ṣẹlẹ̀? A máa tún padà sí ìṣèfẹ̀hónúhàn ni wọ́n wá sọ̀rọ̀ ní tùbínú pípa tòótọ́ tòótọ́, a ti pè yín lẹ́jọ́ kó tó di pé ẹ jáwélé ìṣèfẹ̀hónúhàn tẹ́ ń ṣe lọ́wọ́, ẹ jáwélé pé ẹ ṣe mọ́ ẹ, nítorí pé àwọn ti pè yín lẹ́jọ́ kó tó di pé ẹ jáwélé ẹ, kó tó di gbàtẹ́ tó wá jáwélé yìí o, ẹ tẹ́ wá nítorí pé a pè yín lẹ́jọ́ tó fẹ́ padà síbẹ̀, àbá yín ṣẹjọ́ mọ́. Ẹ jẹ́ ká ṣe ní ká sọ̀rọ̀ ní tùbínùbí láàrin ara wa gẹ́gẹ́ bí a ti sọ. Ẹ sì mọ́ gbàgbé láti ìgbà tó ń ti jáwélé ọ̀rọ̀ yìí pé àwọn òṣèfẹ̀hónú hàn mọ́, torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bá wọn sọ̀rọ̀, àwọn ilégbèmọ̀ aṣòfin náà wọ́n ti dá sí i pé àwọn máa padà sí ẹnu iṣẹ́. Ẹ wọ́n ti gbé ìjíròrò tí wàá lọ, ìtakùrọ̀sọ tó yẹ kó máa wáyé, ìpàdé tó yẹ kó wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dàbí pé ẹni tó ní kó jẹ́ kó ṣáájú nínú àlàyé bá ṣe máa ṣe owó òṣìṣẹ́, owó fífún kó owó òṣìṣẹ́, Wọn ò fi bẹ́ẹ̀ ráyè ní tó túmọ̀ sí pé wọ́n ṣẹ́sọ lé ìyanṣẹ́lódì látàrí àbájáde ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ tó yẹ pé yẹ kí wọ́n tẹ̀síwájú lọ́wọ́lọ́wọ́, bó yẹ kí wọ́n ti bá ọ̀rọ̀ débì kan pé tó bá máa dàkókò báyìí o, owó yín máa bẹ̀rẹ̀ o, pé yẹ pé ààrẹ sọ pé wọ́n máa fi sínú bọ́jẹ̀tì 2024, ṣùgbọ́n wọn àti ìfẹnukò lórí iye báyìí la máa san, iye báyìí ló máa bá wá, iye báyìí ló máa bá dé. Nítorí náà tó yẹ kí wọ́n bá wọn jókòó ṣèpàdé pọ̀, wọn àti ìráyè lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n máa yẹn ní àwọn bízì, àwọn ò ráyè. Ìbéèrè tiwa lórí ètò Ká Sálàyé òun ni pé ìgbà wo la fẹ́ ráyè? Ta ni ò bízì? Nínú kò sáyè náà láti máa wáyè. Ẹ má jẹ́ kọ́rọ̀ dàbí ọ̀rọ̀ pé gbogbo wa da iṣẹ́ lẹ̀ àṣìṣe mọ́, nítorí àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn dókítà alábẹ́rẹ́ tòyìnbó wọ́n ti sẹ́sọ lórí títí wọn náà, torí ńgbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ táwọn bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní tìpínlẹ̀ Èkó, ní ti General Hospital tó yẹ ọmọbìnrin tó kú nínú ẹ̀rọ tí ń gbé ní sókè gbé nílẹ̀ tó ń pè ní lift tó kú, àwọn tìpínlẹ̀ Èkó náà tó ní àwọn ìyanṣẹ́lódì. Gbogbo ẹ̀ ṣáà ń lu ara wọn, ọ̀rọ̀ yanṣẹ́lódì yanṣẹ́lódì. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi ráyè àìjá àkókòra kó máa débi pé àwọn òṣìṣẹ́ wọn láwọn yanṣẹ́lódì. Ẹ dákun torí Ọlọ́run, nínú kò sáyè ẹ bá wáyè, kó má di pé wọ́n tún máa padà sí ibi tí wọ́n ti ní àwọn ò ṣe mọ́, kan tó wá ní pé àwọn tó ti dé o, àwọn fẹ́ tẹ̀síwájú nínú kíni látàrí ìyanṣẹ́lódì. A sì tún rawọ́ ẹ̀bẹ̀ síjọba, ìrànlọ́wọ́ kírànwọ́ tẹ́ fẹ́ ṣe tẹ́ pè ní palliative, ẹ jẹ́ kó dé ẹsẹ̀ kùkú, kó jẹ́ nǹkan tí gbogbo aráàlú máa jàǹfààní ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ọkọ̀ akérò àwọn 50% wọ́n ti yọ, àwọn ọkọ̀ yẹ́lò náà pé kán gbìyànjú kán yọ 25%. A sì ń retí torí ó dà pé àwọn kan ò tí ì gbọ́ nǹkan tí ìjọba tó bá wọn sọ. Ìyẹn ní abala ìròyìn tẹ́ bá fẹ́ mọ̀ sí nínú nǹkan tá a sọ, ẹ ṣáà náwó sí àwọn ìwé ìròyìn ẹ̀ tàbí àwọn ẹ̀rọ ayélujára ètò àwọn kan jẹ́ pé àwọn online media tí wọ́n ní kì tó yẹ pé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ọ̀nà máa ń sọ. Ẹ lọ́ọ́ kà, ẹ kà lákà gbádùn níbẹ̀. Ètò tó fẹ́ dàbí ọ̀rọ̀ pé òṣìṣẹ́ àbí kì í ṣe òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin, ọ̀rọ̀ ìjọba ṣá lápapọ̀, ó ní ti ọ̀rọ̀ tí àwọn mínísítà, ẹ jẹ́ wọ́n ní mínísítà mẹ́ta wọ́n há sí ẹnubodè àyẹ̀wò àwọn aṣòfin. Àwọn mínísítà mẹ́ta ni wọ́n há sí ẹnubodè wọn. Àwọn mínísítà gbogbo wa ní Malam Nasir El-Rufai, Senator Abubakar Danladi àti láti Taraba, àti former Exim Bank Managing Director Stella Okotete, àwọn láti ìpínlẹ̀ Delta. Tẹ́ bá gbàgbé, wọ́n fi orúkọ àwọn tó máa bá ìjọba àpapọ̀ yẹn mínísítà ṣiṣẹ́ ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin. Àwọn 48, 48 ni wọ́n fi ṣọwọ́ síbẹ̀. Bó jẹ́ pé ìpele ìpele náà kọ́ fi 28, wọ́n tún mú 19, wọ́n fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n wá jókòó, wọ́n fọ̀rọ̀ wọ́n yẹ, wọ́n tanáyẹ̀dí wọn, wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n tiẹ̀ wò kan ọmọbìnrin láti ìpínlẹ̀ Kano, àwọn sẹ́nẹ́tọ̀ láti ìpínlẹ̀, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ gidi ń pẹ́ ẹ̀ tó yẹ pé wọ́n ní pé grassroots person ni. Oníkálukú ṣàǹdìdì ó ń sọ tiẹ̀ àti gbóríṣiríṣi nǹkan táwọn èèyàn sọ. Tètè gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ tó ní pé àwọn jogun omi ni o, ọ̀nà bá àwọn gbogbo sẹ́nẹ́tọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ pé Oyètọ́lá tí wọ́n fọwọ́ ẹ̀ṣọ́ tó forúkọ ẹ̀ṣọ́ wọ́, ẹ jẹ́ kí gbogbo àtọ̀ sójú kan o, kí tọ̀ wá lè hó ṣùkùṣùkù, ẹ mọ̀ ṣe kí gbogbo oníkálukú ṣàǹgbóríyìn fún ààrẹ alùpùpù yìí lọ́gùn ẹ̀nù. Ṣùgbọ́n àwọn mẹ́ta yìí, à ń mú bọ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ni o. Àwọn mẹ́ta yìí wọ́n ní pé ńgbà tó ń kan àkókò tiwọn, wọ́n wọlé papọ̀, wọ́n wọlé lọ́kọ̀ọ̀kan ni. Tó kà àkókò tiwọn tí wọ́n sọ, wọ́n gbóríyìn fún wọn, pàápàá jùlọ gómìnà El-Rufai, Nasir El-Rufai, wọ́n gbóríyìn fún pé ńgbà tó jẹ́ alákòóso FCT, òṣìṣẹ́ takuntakun. Nígbà tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, òṣìṣẹ́ takuntakun. Ẹnu ẹgbẹ́ òṣèlú, ẹnu ọ̀rọ̀ ta lẹ́nu ẹ, ọ̀rọ̀ dùn lẹ́nu ẹ, o ò sá sábẹ́ ẹ̀ka kan, o sẹ́yìn ẹ̀ka kan, pé o ṣáà ń ṣe déédéé. Ṣùgbọ́n ó dàbí pé wọ́n ní kẹ́ wá Ó dàbí èèyàn kan kọ ìwé, ó kọ petition against yín, lòdì sí yín pé ẹ ẹ láǹfààní pé káyẹ̀dí yín wò dáadáa. A ní pé bójú bá kojú ẹnu arídẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni jẹ̀bẹ̀tẹ̀ gbé mọ́lé gómìnà àná tìpínlẹ̀ Kaduna ògbélé lọ́wọ́. Èyí tó tún dà bẹ́ẹ̀ ni ti Danladi Abubakar Danladi, sẹ́nitọ̀ lòun náà, tó yẹ pé ẹ̀kọ́ yẹ kọ́kàn sọ pé kó take bow ni, kò take bow. Àwa ni ọ̀gbẹ́ni, ẹ mọ̀ dé nǹkan tá à ń sọ yìí o. Ọ̀gbẹ́ni, ilé ẹjọ́ ti pa ó ti dá yín lẹ́jọ́ nípa àṣìṣe kan tẹ́ ẹ ṣe ń gbà kan, ìpè fún ọdún 10 láǹfààní láti gba political appointment. Bó ti sọ pé ó ní rárá o, ṣùgbọ́n wọ́n ṣàyẹ̀ pé wọ́n ti sọ ní gbangba gbangba, ẹ̀yẹn sún sẹ́yìn. Nígbà tó kan ti ẹni tó jẹ́ managing director, former Nexim Bank of Nigeria, ìyẹn Stella Okotete láti Delta, wọ́n ní madam, ẹ̀yin náà o, àwọn kankan ṣí mọ́ yín lórí náà, ajẹ́rìí kankan ṣí mọ́ yín lórí tó yẹ pé ó yẹ kẹ́yìn náà, ó yẹ ká taná wò ní yín dáadáa, bóyá ẹyẹ ní ipò tán fẹ́ tí wọ́n fẹ́ rò pé kán fi yín sí, bóyá ẹyẹ ń bẹ̀ tàbí ẹyẹ níbẹ̀. Wọ́n ṣe kó ìjánu fún títí wọn nìyẹn. Lárọ̀ kan ṣá, aṣojú ẹni tó yẹ kó wá, ẹni tó wá láti Kaduna tó yẹ kó ṣojú Kaduna ní ipò mínísítà, ẹni tó yẹ kó ṣojú Taraba ní ipò mínísítà, àti ẹni tó yẹ ṣojú ní ìpínlẹ̀ Delta, ẹ má papọ̀ mọ́ ẹni tí ìpínlẹ̀ Delta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n há sẹ́nu bodè àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò látàrí petition, ìwé tí wọ́n kọ lòdì sí láti gbà wọ́n sí ipò. Wọ́n sì ti kàn sí ààrẹ ipe náà àwọn tẹ́ fi ránṣẹ́ yìí o, ẹ ń po orúkọ tẹ́ fi ránṣẹ́, àwọn 45 náà pèrègede, ẹ lọ yan ipò tẹ́ fẹ́ yàn wọ́n sí, ẹ yàn sí wọn. Fún àwọn mẹ́ta yìí o, àwọn iléeṣẹ́ ẹ̀ka ìjọba wọ́n ní láti yẹ̀ wọ́n wò, àwọn security checks, wọ́n ní láti yẹ̀ wọ́n wò nípa àwọn nǹkan kan, nítorí pé wọ́n ní ẹlẹ́bọ lẹ́rù, wọ́n ní àlàyé láti ṣe. Ibi tí àwọn ń bọ̀rọ̀ lọ òlélẹ̀, tí a bá ní pé à ń ṣe nǹkan láyé yìí, èmi mo wà ń bẹ̀, èmi mo wà ń bẹ̀, kò sẹ́ni tó lè mú mi. Ẹ jẹ́ ká máa rò ó, àkókò kan máa dé tọ́ba kan tí ò mọ Jósẹ́fù náà tó máa débẹ̀. Àwọn ẹni ó ṣeé ṣe kó yẹ pé bóyá bíi ọdún 8 sẹ́yìn àbí ọdún 12 sẹ́yìn, bóyá ó ṣeé ṣe tó yẹ pé ọwọ́ kan ni wọn ní ṣìwé báyìí kàn wọ́n. Kò sí nǹkan tí kankan nu wọn ṣe tó ṣe láṣẹ pamọ́. Pàápàá jùlọ ẹni tó fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, wọ́n ní pé nípa ọ̀rọ̀ ààbò southern part of Kaduna, wípé ìfẹ̀míṣòfò, ìdúnkòkò lóríṣiríṣi ó wáyé ń bẹ jù ní àkókò gbà tán ti jẹ́ gómìnà. Kí nìkan tí wọ́n rí ṣe? Wọ́n ní pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹni tó wá kọ petition yìí, dandan kọ́ ni kó wá láti ìpínlẹ̀ Kaduna, dandan kọ́. Ìpínlẹ̀ míì gan-an ti kọ petition yìí. Ẹni tó wá fẹ́ mọ ìpínlẹ̀ náà, ẹ̀yin náà lọ kàánú ìwé ìròyìn. Ṣé gbé náà ló yẹ kí n máa sọ fún yín ni? Ẹ lọ kàánú ìwé ìròyìn, ẹ rí ìpínlẹ̀ tó kọ, ẹni tó wá, ibi tí ọ̀rọ̀ yìí náà ti wá, ẹ rí. Bákan náà ni ti Danladi, ìyẹn náà ó wà ń bẹ̀. Wọ́n ṣáà ní pé gbọ̀n kan lọ tún ìwé ara wọn, kan lọ tún ọ̀rọ̀ ara wọn ṣe. Àwa ń retí báyìí àwọn tí àwọn 45, 45 tí ó ti wọlé, tí wọ́n ti yan fanda wọlé. Bó tẹ̀ jẹ́ pé ìkan lára wọn gan ó pọ̀ wọlé ni, ó pọ̀ wọlé ni. Ọ̀rọ̀ ẹ̀ dàbí okùn tó fẹ́ gbàdé, bóyá ṣòro fún ìbákasíẹ́ láti gba ìdí abẹ́rẹ́, ó pọ̀ wọlé ni. Nígbà tó jáde báyìí, ó sọ pé mo ṣọpẹ́ o, mo ṣọpẹ́ tèmi o, ń ló lọ́kọ ẹni tó dá sí ló yege, ń ló forin ẹ̀kọ́. Ó náà ni bàbá wa, bàbá náà ti di bàbá, wọ́n tún fẹ́ di mínísítà ní ẹlẹ́ẹ̀kẹlú báyìí ń sìn nínú ìṣèjọba Kẹ̀yàmù náà ni. Nígbà tó jókòó báyìí, kò mọ nǹkan tó máa ṣe.
Ńgbà tó gbé ìbéèrè lù gbà tó gbé lù láyà báyìí, ó bẹ̀rẹ̀ sí ń ká lólu ni. Ó wọlé, ó wọlé, ó wọ̀kẹ́ báyìí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba, àdúrà ń gbà o. Bóyá àwẹ̀ gan ló gbé débẹ̀ tó dà pé bọ̀bọ́ ẹ̀ ó ti do ní wàásù orí afẹ́fẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ náà lórí afẹ́fẹ́ ṣáájú kí wọ́n tó pè sí pé kí ó farahàn gẹ́gẹ́ bí ìkan tó yàn, mínísítà tí wọ́n yàn. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ náà lórí afẹ́fẹ́. Bí wọ́n ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ láti platform group tán bá wà, wọ́n á gbé lọ sí orí ẹ̀rọ ayélujára. Kátó kátó fọ́sìn, wọn náà ti rẹ́ǹtì ibì kan, àwọn náà bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Àdúrà bóyá àwẹ̀ náà gbé débẹ̀ nítòótọ́. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yìn ọ̀rẹ́yìn wọn pèrègèdè ọmọ orí bọ́. Ṣùgbọ́n àwọn mẹ́ta eléyìí kò sí wọ́n yẹn fẹ́ ṣe, torí tí Kẹ̀yàmù ṣe, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ló tàpá sí pẹ̀lú bára yín dà sọ ní ayé àti ta ni ta lè ń bá sọ̀rọ̀ ẹ̀ tó bẹ́ẹ̀. Bó sì yẹ pé wọ́n béèrè pé owó tán ní kẹ́ ẹ fi ṣe iṣẹ́ fáwọn 474 local government lórílẹ̀‐èdè Nàìjíríà, hundred hundred thousand, ibo lowó ìwọlé sí? Ẹ wá ṣàlàyé ara yín tí ọ̀dà tó ń gún pa sí wọn gógì ọ̀rùn. Ẹ bára yín dà sọ, wọ́n gbèlú wọn láyà báyìí ni kí ẹ lára bàbá rọ̀. Àgbà tó ṣàlàyé ara ẹ o, pàtó ṣàlàyé ara ẹ, àlàyé ẹ̀ tó wá ẹ fẹ́ má làyé ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́, ẹ lọ kàánú ìwé ìròyìn. Ẹ̀yà kéde ilé agbára tí máa padà dé ká ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ̀yà ara ilé, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Tó ẹ̀yin ará ilé, ẹ ó dàbí pé ń jẹ́ gbádùn ètò Ká Sálàyé lábala lábala tá a ti ń ṣe fún yín. Ẹ ní ìtẹ̀síwájú ohun tí à ń sọ kó tó di pé a lọ sílé agbára, òun náà láti fẹ́ fi kásẹ̀ ètò nílẹ̀. Òun náà ni pé àbájáde àti ohun àmúyẹ àwọn mínísítà èyí tí àtàwọn tó ti jáwé wọ tán ti pérégedé tá à ń retí àwòye tí wọ́n máa fà wọ́n sí, àti àwọn tí wọ́n yẹ pé wọ́n há sẹ́nu bodè, bóyá wọ́n wá borí jáde, bóyá ò ní borí, bóyá máa jáde, bóyá ò ní jáde, a lè sọ, bóyá máa dá padà sí ìlú wọn kan lọ fẹ́ lòmíì ránṣẹ́. Ẹ̀pọ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò náà pé ẹni tó yẹ tó kọ́ forúkọ ẹ̀ ránṣẹ́, ọjọ́ 2 lẹ́yìn ìgbà yẹn náà yorùkọ ẹ̀ kúrò náà tó fi obìnrin míì sí. Bóyá bó ṣe máa lọ àti lè sọ, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti mórí bọ́ọ̀ì, ẹ jẹ́ ká kọ́ gbọ́ nǹkan àwọn àmúyẹ díẹ̀díẹ̀ tá a lè sọ ní ṣókí. Ẹ jẹ́ ká kọ́ gba ti ọ̀rọ̀ ti El-Rufai ká fi gbà wọlé. Ṣe pé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí, nígbà tí ó kan àkókò El-Rufai kó wọlé, ẹni tó jẹ́ aṣojú sẹ́nẹ́tọ̀ láti ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn láti Kogi West, nígbà tí ó tó ṣàpọ́nlé gómìnà tán láti Kogi West, Sẹ́nẹ́tọ̀ Sunday Karimi, nígbà tó ṣe àpọ́nlé gómìnà tán, òun ló na ìwé sókè pé òun ní ìwé kan tán kọ wípé kí wọ́n má fi ààyè gbà á látàrí àwọn nǹkan kan tí ó ti ṣe ní ìgbà tó jẹ́ gómìnà. Nígbà tó na kinní sókè, nítòótọ́ igbákejì sẹ́nẹ́tọ̀ ló lọ gbé fún, tó lóun wà ní ló lọ gbé ìwé ilé lọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn gbà tá à ń wo kinní, èmi tẹ̀kọ́ rò pé máa túwèé ń bẹ̀ ni pé nígbà àkọ́kọ́ òní lè tó yẹ pé mo jókòó wo bí wọ́n ṣe ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Gbogbo yòókù bí ká pé ní life ni mò ń gbìyànjú bọ́yìí ń ṣe báyìí ni mò ń wò tẹ̀lé ń tẹ̀lé fún ìgbà àkọ́kọ́ tí mo ṣe. Yòókù tẹ́lẹ̀, a kàn máa fetí gbọ́ àkọ́ tó bá bá jáde, wọn la kàn máa kọ tó ní láǹfààní láti jókòó pẹ̀lú wọn tó ti ń ṣe fọ̀rọ̀ wánilẹ́nu wò. Akọ́rọ̀pọ̀ máa túwèé ń bẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Sẹ́nitọ́ Akpabio, ó ní ìyẹn ẹ jẹ́ kó jẹ́ ẹ̀yìn. Ó ká mi lára, ká sòtọ̀rọ̀, ó ká mi lára nígbà tọ́rọ̀ ìwáyé. Ìyẹn ní ti El-Rufai. Ibi tá à ń mú bọ́ ni pé ohun àmúyẹ àbájáde, wọ́n fi 48 ṣọwọ́, 45 ó borí yọ. Àwọn mẹ́ta wọn dà wọ́n padà sẹ́yìn látàrí kí wọ́n há wọ́n ti dà wọ́n padà látàrí pé wọ́n ní ẹbọ lẹ́rù àwọn kan láti ṣàlàyé kó tó di pé Wọ́n máa gbọ́ tó bá wá pèrègede tálàyé wọn tó bá nítumọ̀, ó ṣeé ṣe kán ní kí wọ́n máa lọ. Èèyàn kejì tó ń dàbí ẹ̀ ni pé èyí tí láti ìpínlẹ̀ Jigawa àbí tí wọ́n ní pé ó ní kí ló ń pè é, pé òfin dè é láti nǹkan tí yàn sípò fún ọdún 10, kò gbọ́dọ̀ gba political appointment, tó jẹ́ pé ọ̀gbẹ́ni ní rárá, kò rí bẹ́ẹ̀. Wọ́n fi ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó, wọ́n fi hàn pé wọ́n ti ní ò láǹfààní láti gba political appointment fún ọdún 10. Ó sì ní rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ ṣe yẹn léjì. Ẹ jẹ́ ká wá wo títí àwọn tó jẹ́ pé mo mú méjì yẹn. Ẹ jẹ́ káwọn tó ń pọ́n borí wọ́n bọ́ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí. Ṣé ẹ rí i, ọ̀pọ̀lọpọ̀ ti rò pé gómìnà Wike, ẹ má jẹ́ kí n dárúkọ gómìnà, ẹ pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà tó tún yàn, wọ́n ti ṣe bóyá ètò ìṣèjọba tó kọjá ẹ̀, wọ́n ṣọdún 8, wọ́n tún wà lára àwọn tí wọ́n máa tún ṣe mínísítà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ṣe ń débẹ̀ bá kàn nìkan mọ́ nǹkan fún wọn ní ọ̀wọ̀ ni. Ṣé ti yé yín? Ẹ pé kò sí nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn, kí wọ́n máa lọ. Àwọn mìíràn pé sẹ́nétọ̀ ni wọ́n, wọ́n kàn ṣe báyìí, wọ́n fọ̀wọ̀ fún wọn pé ara wa ní ẹ mọ́ lọ. Ṣùgbọ́n sẹ́nétọ̀ náà ni ọ̀gbẹ́ni tí wọ́n ní pé ó lẹ́bọ lẹ́rù, ọdún 10 kò láǹfààní láti gba political appointment yìí. Báwo ló ṣe ṣe? Báwo ni tiẹ̀ ṣe rí? Kí ni nǹkan tó ń rò láàrin yẹn kó tó di pé wọ́n dá dúró pé o ò lè bá wọn lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Mo ń sọ nípa Sẹ́nẹ́tọ̀ Abubakar Danladi láti Taraba. Kí ni nǹkan, báwo ló ń ṣe ṣe tó fi di pé wọn fún un láyè láti kó náà tẹ́kẹ̀ bá kọ́ tẹ̀ máa yẹ̀wò ẹ̀wò? Torí àwọn mìíràn sọ pé torí ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ, wọ́n ní àyẹ̀wò, àgbéyẹ̀wò, àgbésórí òṣùwọ̀n gbogbo àwọn mínísítà tí wọ́n forúkọ wọn ṣọwọ́ ìpè kan yẹ̀wò, nominated ministers tó fi ṣọwọ́, wọ́n ní ìfọ̀rọ̀ àgbéyẹ̀wò tó ń ṣe fún wọn kò gbé wọn rárá rárá, ipò ọ̀pọ̀lọpọ̀ wọn kàn ní ó yẹ máa lọ, pass, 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 wọ́n kàn ń gbé wọn fò ní ìpè kínní. Ìkan tiẹ̀ wá ń bẹ́ ńgbà tó bẹ̀rẹ̀, obìnrin kan tiẹ̀ wá ń bẹ́ ńgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ báyìí, wọ́n ní adákùnrin ní sùúrù, ẹ jẹ́ ká fobìnrin lẹ̀ kó máa lọ, torí ó sọ yìí pé ó dùn ún pé bàbá òun ò sí láyé lónìí, torí owó góró ni bàbá òun fi tọ́ òun nílé. Ó lóun gbìyànjú, òun tiraka títí tí ó wá ó ní ìbá ti dùn mọ́ òun tó bí òun ṣe bọ́n ṣe yan òun kí tó ń sọ̀rọ̀ ẹ̀, kí bàbá òun wà níbì kan kó máa wò. Ẹ̀yin obìnrin, ṣe rí nǹkan báyìí? Obìnrin pé kú bàbá òun, ibo nìyẹ́ ẹ̀ wà? Ẹ pé bóyá obìnrin ìyá yín ẹ̀yà ló máa gbé òun ní kí bàbá òun wà pé ní òun bá dùn sí ohun àmúyẹ, àbájáde àti àmúyẹ tí wọ́n wò. Wọ́n ní kóbìnrin pé màmá ẹ mọ̀ wọ̀rẹ́ nígbà tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ tí wọ́n bá sọ fún wọn ní ẹgbẹ́ ẹsẹ̀gbẹ́ kan. Bákan náà ni ọ̀gá mi àgbà Tuale Sàbàbà Délé Aláké ń gbọ́ ẹ má kọrin bí àní ẹ wá kọrin, ó ti yé yín. Àwọn tọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣà ń ṣe tiwọn tó ṣà ń ẹ̀kọjá ẹ̀kọjá ẹ̀kọjá. Wọ́n ṣe wáyé pé àwọn eléyìí, wọ́n ní pé ibi tẹ́ ẹ dúró sí ẹ ní nǹkan tẹ́ máa ṣàlàyé. Kókó tí mò ń gbìyànjú láti sọ lórí ètò Ká Sálàyé òní pé ẹni tó wà nípò léèní, tó bá di ọ̀la tí ò bá sí ń bẹ̀ mọ́, kí ló máa pè é? Ìdá kan ní ex or former mínísítà àná, ààrẹ àná ń sìn. Buhari lè padà sí kòsópọ̀ tó fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kò ṣeé ṣe mọ́. Ó ti yé yín. Wọn kàn máa jà fitafita náà ni, àwọn kan máa sọ àwọn ọ̀rọ̀, àwọn kan máa ṣàtìlẹ́yìn fáwọn kan, wọn lè wá síbẹ̀. Bákan náà sì náà, mínísítà kan ti wà lórílẹ̀‐èdè yìí rí tó yẹ pé wọn ò ní àǹfààní àti wọ́n wà láyé o, ṣùgbọ́n ìjọba kan kò tiẹ̀ wo ibi tán wà mọ́ pé kán tó fi wọ́n ṣe mínísítà. Wọ́n ti jẹ́ honourable, wọn ò láǹfààní àti tún jẹ́ honourable mọ́. Honourable wọn ti gbà lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ méjì, ọdún 8 wọn yẹn òun náà ni wọ́n ti gbà, wọn ò wú ọ̀dọ̀ wọn mọ́. Àwọn mínísítà jẹ́ pé wọ́n di honourable minister, wọ́n tún di honourable, Your Excellency sir, governor, wọ́n tún padà di honourable minister. Bí ilé ayé ṣe rí. Ṣùgbọ́n ṣé fẹ́ sọ pé gbogbo àwọn tá à ń sọ yìí, wọn ò ní nǹkan kan tán ṣe tí ò dáa, tó jẹ́ pé wọ́n ṣà ń fojú wò wọ́n, ń fojú fò, àbí a fẹ́ sọ pé wọ́n mọ owó wọn ni wọ́n fi ń rí ọ̀nà lọ ni? Ṣé fẹ́ sọ pé àwọn mẹ́ta yìí, wọn mọ owó wọn ni? Kí ni báwo lọ̀bọ ilé ṣe sorí tí ìnàkí eléyìí ò ṣe? Kí ni ìyàtọ̀ láàrin ìwà tí a mọ̀ pé òfin de ti Taraba pé ọdún 10 ò láǹfààní láti gba political appointment?
Bóyá àǹfààní kankan ṣoṣo tó ní òun lélẹ̀. Ó ní rárá, kò rí bẹ́ẹ̀. Ó ti sọ pé rọ́ ni, pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ìròyìn ti tàn jáde. Àwọn bá wa lọ yanjú ẹ̀ lẹ́yìn yóò tún dìde níjọ́ iwájú. Ó lè fẹ́ pé ó fẹ́ dìbò gómìnà kan tó lọ gbé dìde fún un pé irọ́, àlọ́ ò ní ẹ̀tọ́ láti lọ. Wọ́n tó ń pè ní àtakò, àtakò iṣẹ́ òun déédéé ṣẹ́, àtakò ń déédéé wáyé bí wọ́n ṣe pé nǹkan tí àwa ti ṣe tàbí nǹkan téèyàn kan ti ṣe, àbí nǹkan téèyàn kan kàn ronú, bóyá ẹ̀mí kankan wọnú èèyàn kan, ó kàn gbé nǹkan kan dìde lòdì síyàn. Nítorí túmọ̀ sí pé gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ṣọ́wà wò, ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe. Ẹ bí ẹ pé èmi ò mu eré eléyìí, eré eléyìí ni máa mu, èmi ò ń jẹ eré eléyìí, eré eléyìí ni máa jẹ. Ní ìwà tá à ń wù ẹlòmíì àti pé kò sẹ́ni tó rí mi, ẹ jẹ́ kí n wò. Ṣùgbọ́n àwọn eléyìí tán rí ń kọ́ El-Rufai, wọ́n pariwo títí títí ńgbà náà lọ. Ọ̀gbẹ́ni, gẹ́gẹ́ bí nǹkan tèmi, ó jẹ́ nǹkan jẹ́ pé mi tiẹ̀ nífẹ̀ẹ́ sí àyípọ̀ tó ti jẹ́ tó ti wà lákòóso ti FCT ńgbà yẹn, lèmi ti nífẹ̀ẹ́ sí bàbá wa El-Rufai ni mo ti mọ̀ wọ́n dáadáa. Ó tẹ̀sán àkókò gbà kan náà sọ pé kọ́gbẹ́ ní náà tẹ̀ di president Nàìjíríà, torí ìlú Àbújá mo ṣe àgùnbánirọ̀ ńbẹ̀ pẹ̀lú ìpínlẹ̀ Èkó, FCT gangan, secretariat wọn gangan ni mo wà. Mo gbà ẹ, mo fi mọ̀ wọ́n, ó ti yé yín. Tá bá wò ó bẹ́ẹ̀ pé irú èèyàn tó ń ṣiṣẹ́ takuntakun báyìí, àmọ́ bó ṣe rí ńgbà yẹn dẹ̀ mọ́ bí ńgbà tán gba ètò ìṣèjọba gẹ́gẹ́ bí adarí ní àkókò bàbá wọn Ọbásanjọ́, nígbà tán jẹ́ ààrẹ tí wọ́n ń ṣe àkóso FCT ńgbà yẹn, àmọ́ bí wọ́n ṣe ṣe àwọn àgbẹ̀ kan tó yẹ pé ńgbà tẹ́mi lọ ṣàgùnbánirọ̀ wọ́n pé tí bá ya fọ́tò ń bẹ̀ bá ti máa pẹ́ London mo wà, wọn ò ní bá mi jiyàn. Nígbà tí mo lọ sí Àbújá ńgbà yẹn, mo ní ṣágbègbè yìí náà lélẹ̀ ìfẹ́ máa dárúkọ àwọn àgbègbè yẹn, ṣé òun náà lélẹ̀ ṣá? Ṣùgbọ́n ńgbà tí bàbá wa débẹ̀, ó palẹ̀ gbogbo wọn mọ́, ó túbẹ̀ ṣe rẹwà. Mo ní irú ilé yẹ kó di ààrẹ ni mo fi sọ pé rẹ̀ gbogbo àkàn mò ń rò pé kí lè di ààrẹ. Ẹ wá wo nǹkan tó lọ ṣe nígbà tó jẹ́ gómìnà nípínlẹ̀ Kaduna, báwo ṣe ń pariwo tó, ọ̀pọ̀lọpọ̀ dúkìá àti ẹ̀mí òun ló ṣòfò. Mo ní àǹfààní láti báwọn kan tán lọ ṣe nípa municipal development, àwọn títì, mo bá wọn ṣe ògbúfọ̀ interview tí wọ́n lọ ṣe, ìyẹn iléèwé ẹ̀gbá yunifásitì ìpínlẹ̀ Èkó. Wọ́n ṣe research kan nípa wọ́n wá lọ sí agbègbè yìí ní Kaduna. Ṣe nígbà tí mo nǹkan táwọn èèyàn yẹn ń sọ tí mò ń túmọ̀ ẹ̀ fún wọn, ẹ wò ó, tí mò ń tú sí kíkọ sílẹ̀, wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni mo máa ń kọ sílẹ̀. Nǹkan táwọn èèyàn sọ ní àwọn agbègbè southern part Kaduna kì í ṣe nǹkan tí yẹ kéèyàn máa sọ, àkọsílẹ̀ náà ló yẹ kó jẹ́. Ọ̀rọ̀ history ẹ̀ kán dá padà, irú ìwé ẹ̀ kankan lọ gbé kán lè mọ bí wọ́n ṣe máa ṣe àtúnṣe orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àmúyẹ tí wọ́n wò lára àwọn kan tí wọ́n fojú fòdà, àwọn kan ò rí mú wọn mórí bọ́ lónú ẹ̀, wọ́n dá wọn dúró sẹ́nu bodè. Kí nìkan tẹ̀yìn náà ń ṣe táwọn pé mo tọ́ sí ipò yìí, ó yẹ ipò yìí ń wù mí, tẹ́ pé nǹkan tẹ̀yìn ṣe lọ́jọ́ iwájú wọn lè gbèdìde lòdì sí ẹja wọn ń bẹ̀ báyìí báyìí. Táwọn èèyàn bá ń pè sí nǹkan kan, wọ́n ń pàkíyèsí sí nǹkan kan, ẹ gbìyànjú láti rí i pé ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹ̀. Ìyẹn ni mo ní kí n fi ṣí wa létí lórí ètò Ká Sálàyé lónìí yìí pé ipòkípò tá a bá wà, ó máa dìtàn o. Ọgbọ́n nǹkan tá a bá ṣe síbẹ̀, òun ni aráyé máa rí tọ́ka sí. Gbogbo wa àní ṣẹ̀ṣẹ̀ gbé, àní sọ̀rọ̀ sọ, iṣẹ́ tá a bá gbà kò ní takò wá. Ọlọ́run á kọ́ ẹ̀yin adarí wa pátápátá ní ọ̀nà tó tọ́ láti ṣe nǹkan tó tọ́ sílùú. Ohun tó tọ́ sílùú tá à ń sọ ni pé kí gbogbo ìgbésẹ̀ tẹ̀ ń gbé kó jẹ́ nǹkan tó máa mú ìtura bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó yẹ pé gba àárí ọwọ́ mú lọ sẹ́nu. A ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé, ṣùgbọ́n kí n tẹ́lẹ̀ ìkànlẹ̀ pátápátá, congratulations fún gbogbo àwọn kọmíṣánná wa, tìpínlẹ̀ Ọ̀ṣun ni, tìpínlẹ̀ Èkìtì ni, tìpínlẹ̀ Èkó ni, tìpínlẹ̀ Ọ̀yọ́ ni, àti gbogbo ìpínlẹ̀ pátápátá, congratulations. Àti àwọn mínísítà náà, congratulations, a kú oríire. Ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run àfìfún yín. Ìjókòó náà kò ní gbóná mọ́ yín dì. Ẹ máa gbàgbé àwọn ètò yín lọ́lọ́kan òjọ̀kan nígbò tẹ́ ń gbégbèsè ibi tẹ́ ẹ bá ṣẹ́ dé, ẹ máa fi tó wa létí lórí ètò Ká Sálàyé. A máa nà ń bẹ̀ fáráàlú, wọ́n máa mọ bí wọ́n ṣe máa gbé gbèdéke lé iṣẹ́ yín tẹ̀ ń ṣe. Títí ọjọ́ mìíràn tẹ́ máa bá èmi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé, mo fẹ́ lè ṣe lọ pé ire, ayọ̀, àlàáfíà tí mo fi dágbére fún yín lórí ètò lónìí, tẹ̀ríntọ̀yàyà la máa fi kóra wa mọ́ra Ní ìgbà mìíràn tẹ́ bá bá mi pàdé, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.